الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìtẹ̀síwájú lórí àlàyé eléyìí tá ń bá lọ nípa apá kan nínú àwọn nùkọ́t eléyìí tí apá kan nínú àwọn ọmọ ìyá wa tí wọ́n jáde, tí wọ́n gbé jáde, eléyìí tó ṣe pé àwọn pè ní ìpèníjà fún gbogbo ẹni tó bá ní kápá láti ṣàlàyé rẹ̀ pẹ̀lú ìmọ̀ eléyìí tó yè kóró. Eléyìí nínú àwọn nùkọ́t yẹn náà, a tún wá mú nùkọ́ kan eléyìí tó ṣe pàtàkì púpọ̀ ká ṣàlàyé rẹ̀ pẹ̀lú ẹ̀rí. Tàbá kí la gbà lérò pẹ̀lú ẹ̀rí, wọn náà ní minal kitabi was sunnah wifqa fahmi salaf as-salih. Á mú wá látinú al-Qur'an àti látinú sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam ní ìbámu sí àgbọ́yé àwọn sàhábà. A sì ní máa pa ìtàn, bóyá ìtàn àlọ́ àpagbè ni àbí ìtàn eléyìí tó ṣe pé kò nítumọ̀. Kí ni ìpèníjà náà tí wọ́n wí? Ìpèníjà tí wọ́n wí yẹn náà ni wípé wọ́n ní ẹ mú ẹ̀rí eléyìí tó dájú wá fún wa tí ó jà á mọ̀ dájú wípé ìmáàmù àgbà fúnlẹ̀ Ògbómọ̀ṣọ́, ìyẹn Fadilatu Doctor Yunus ibn Talha hafidhahullahu wa ra'ah, wọ́n ní ẹ fún wa ní ẹ̀rí tó dájú eléyìí tó lè fi rinlẹ̀ wípé bẹ́ẹ̀ ni a lè gbà wọ́n ní ìmáàmù. Kódà gan tá a bá tún wá gbà wọ́n ní ìmáàmù, ǹjẹ́ sáà lè kírun lẹ́yìn wọn bí? Ǹjẹ́ sáà lè kí bí? Eléyìí ni challenge eléyìí tí wọ́n fún wa.
Àdé báyìí ní ìsìn àdé o ní tútúlẹ̀. Tẹ́ bá lè fi màsàlàyé fún wa, wàláhì àgbà. Kọ́dà tẹ́ bá lè fi màsàlàyé fún wa wípé ní àfàtọ́lá Yunus, tá bá pàdé wọn mọ́sálásí, a lè kírun lẹ́yìn wọn, á tún gbà yàn náà. Kọ́dà tẹ́ bá lè fi màsàlàyé fún wa wípé ní àfàtọ́lá Yunus, tá bá pàdé wọn mọ́sálásí, a lè kírun lẹ́yìn wọn, á tún gbà yàn náà. Kọ́dà tẹ́ bá lè fi màsàlàyé fún wa wípé ní àfàtọ́lá Yunus, tá bá pàdé wọn mọ́sálásí, a lè kírun lẹ́yìn wọn, á tún gbà yàn náà. Ẹ gbọ́ yìí, àní tí wọ́n bá lè fi màsàlàyé fún wa àfàtọ́lá Yunus tí wọ́n pè ní ìmáàmù iṣẹ́, tá a bá pàdé wọn mọ́sálásí, ó yẹ ká lè dúró lẹ́yìn wọn ṣe sọ́lá pẹ̀lú mímọ́. Wàláhì àgbà á sì mọ̀ tó lẹ́yìn wọn ṣe sọ́lá. Àmọ́ ń táwa mọ̀ kò rí bẹ́ẹ̀, àmọ́ ń táwa mọ̀ kò rí bẹ́ẹ̀, àmọ́ ń táwa mọ̀ kò rí bẹ́ẹ̀.
Torí ẹ̀ a máa ṣàlàyé nọ́pọ̀ yìí pẹ̀lú ẹ̀rí. Gbogbo tá a sì máa mú wa pátá, a máa súnmọ́ bí tá a ti mú insha Allah. Èyí ń túmọ̀ sí pé inú tíra tá a bá ti mú a sọ ọ̀pọ̀lọpọ̀ tá a máa sọ yóò sì máa wá nínú àwọn tíra ilé tó wà ní àrọ́wọ́tó ní kálukú wa ká fi lè rí ká sì fi lè kà pẹ̀lú àwọn pages tá a bá ti lè mú. Ọ̀pọ̀lọpọ̀ tíra tá a máa lò gẹ́gẹ́ bí irú tíra Sharh Sunnah títí alimami al-Barbahari rahimahullahu ta'ala, bákan náà àti ta'liq títí fadilati Dr. Salih ibn Fawzan al-Fawzan hafidhahullahu wa ra'ah, ta'liq wọn lórí Sharh Sunnah, a máa mú wá tá a fi máa ṣàlàyé ntí bẹ́ẹ̀ nù Sharh Sunnah àtàwọn tíra mi. Torí ẹ̀ àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam wọ́n ṣàlàyé wípé al-aslu fil muslimi al-adala, al-aslu fil muslimi al-adala. Ìpìnlẹ̀ eléyìí tó ṣe pá máa fi wo gbogbo mùsùlùmí pátá, òun náà nípa máa wò kó ní déédéé ni, a máa wò pé kìí ṣalábòsí, a máa wò pé ẹni tó dúró sí ẹ̀sìn Allahu ni, a máa wò pé ẹni tó ṣe pé mùsùlùmí ni kìí ṣe káfì. Tá a bá ti lè rábì mùsùlùmí lára rẹ̀, a máa fojú ipò onídéédé lẹ́ni yìí ni láà máa fi máa wò. Bákan náà, ó sì gbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé yóò máa dábàá bú sí mùsùlùmí, sọmọ ìyá rẹ̀ tó jẹ́ mùsùlùmí, kó máa sọ pé àbí àbò ń bí díà ni, àbò ṣe báyìí ni, àbò tí kò ó dàbí ìgbà pé kò ṣe mùsùlùmí, kìí ṣe mùsùlùmí fa. Irú eléyìí Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ fún wa o. Allah sọ nínú Suratul Hujurat, Olúwa Ẹlẹ́dàá sọ pé ní àyà ẹlẹ́kejìlá, Olúwa Ẹlẹ́dàá sọ pé ya ayyuhal ladhina amanu ijtanibu kathiran mina adh-dhann inna ba'da adh-dhanni ithm wa la tajassasu wa la yaghtab ba'dukum ba'dan. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ jìnnà sí àbá dídá lọ́pọ̀lọpọ̀, ẹ jìnnà sí, torí pé apá kan àbá dídá ẹ̀ṣẹ̀ ni. Ẹ má máa tọpinpin ara yín kẹfì máa wá láìfi ara yín káàkiri. Apá kan yín kò sì gbọ́dọ̀ máa sọ̀rọ̀ apá kejì lẹ́yìn. Mahallu shahid nínú àyà yìí, àyè tá fẹ́ fi sẹ̀rí, òun náà nípa Allah subhanahu wa ta'ala ó ṣe léèwọ̀ fún wa ká máa ro aburú, ká máa dábàá Abú sọmọ ìyá wa tó jẹ́ mùsùlùmí. In tó yẹ ká kọ́kọ́ ní lọ́kàn sí òun náà ni wípé gbogbo mùsùlùmí pátá tá a bá ti rí, a máa kà kún onídéédé hatta yazhara minhu khilafu dhalik, títí tó ṣe pé ní tí ó yà pàǹtà àmọ̀tẹ́lẹ̀ òun tí ó fi wá hàn sí wa. Eléyìí gangan ni al-aslu, eléyìí tó ṣe pé kò sì sí èméjì mẹ́. Tó yẹ nínú Sharh Sunnah, eléyìí tí ta'liq Sheikh Salih ibn Fawzan ń bẹ́ẹ̀ a máa bá ọ̀rọ̀ yìí mẹ́ nígbà tí àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam sọ pé tá a bá ti mọ̀ dájú tó ti fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ wa wípé ní yìí mùsùlùmí ni, tó ṣe pé kò sí àpẹnu ń bẹ̀ wípé mùsùlùmí ni, tó bá ṣe pé wá láti ṣe kan tó ṣe tó wá ń bùkátà ká pé àkíyèsí rẹ̀, wọ́n ní fa innaka tunasihu sirra, ó bá sọ̀rọ̀ ní jẹ́jẹ́, ó pàkíyèsí rẹ̀ ní jẹ́jẹ́, kìí ṣe publicly lọ́wọ́ àjáde lọ́mọ pàkíyèsí rẹ̀. Eléyìí ni tí àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam ṣàlàyé. Eléyìí á bá nínú tíra tí mo dákọ̀ yẹn ní sọ́fà ìyẹn ní page 338 àbámẹ́ káwá kan tí Al-Imam Al-Barbahari wí. Lákọ̀ọ́kọ́ náà, ká kọ́kọ́ mú lórí tí mo sọ yẹn, a mọ̀ dájú eléyìí tó ṣe pé kò sí àpẹẹnú ń bẹ̀ wípé bàbá wa ìmáàmù àgbà yẹn Fadilatu Dr. Yunus ibn Talha, gbogbo apáta la gbà wípé mùsùlùmí ni wọ́n. Àyàfi wọ́n tó bá gbà lókù, ìwọ ló wà jáde wá ló wà fún wa lẹ́rìí lórí pé ìmáàmù àgbà ó pé káfìrí ni wọ́n o, káwa mọ̀bí tá tí ọ̀ sí bóyá ní àwọn takfiriyya lọ wà ní, àbí ká sọ ipò ti wà nínú àwọn hafidul khawarij, pé àwọn àrọ́mọdọ́mọ khawarij ni wọ́n náà wà ní, ó sì lè rẹ́rìí mú wa eléyìí tó fi sọ pé bóyá bàbá ìmáàmù àgbà ti jẹ́ káfìr. Àjọpọ̀ Alhamdulillah minal musallamat, nínú àwọn nǹkan tó ṣe kó gbogbo wa gbà tí ò sí wàhálà ń bẹ́ẹ̀, òun náà ni pé bàbá wa ìmáàmù àgbà mùsùlùmí ni wọ́n. Naam, ẹjẹ́ àmà bọ́rọ̀ bọ̀. Al-Imam al-Barbahari rahimahullahu ta'ala wọ́n wá sọ nínú tírà àwọn Sharh Sunnah yìí, ẹjẹ́ agbọ̀n tí wọ́n sọ kátó aka ta'liq Sheikh Salih Fawzan. Wọ́n ní was-salawatul khams jaizatun khalfa man sallaita khalfa illa an yakuna jahmiyya. Wọ́n ní ká kírun wákàtí márùn-ún, ká kí ọ̀pọ̀ lẹ́yìn gbogbo ẹni tó bá kí lẹ́yìn rẹ̀ ọ̀tọ̀, àyàfi tó ń tọ̀ ń bá jẹ́ jahmi. Jahmi àwọn tí wọ́n jẹ́ ẹni tó ṣe pé kò ní fi ìròyìn Allahu, kò ní fi rinlẹ̀, àtàwọn nǹkan eléyìí tó ṣe pé wọ́n ń ṣe tó ní ṣe pẹ̀lú àkídà, eléyìí tó ṣe pé takò àkídà àwọn as-salaf as-salih ridwanullahi alayhi. Torí ẹ̀ Jahmiyu yìí, àwọn fojú wípé ó ti jẹ́ni tó ṣe pé kí òun èé ṣe mùsùlùmí tiẹ̀, torí ẹ̀ àlè ṣe sọ̀láàtì lẹ́yìn rẹ̀, kò lè jẹ́ mọ́mù fún wa. Walhamdulillah, ìmáàmù Alógúnmọ̀ṣọ́ wọn èé ṣe Jahmi. Àjọpọ̀rọ̀ ilé tí ó kọ́kọ́ kú ń bẹ̀ bá, torí pé láàrin wọ́n ní àyàfi tó bá jẹ́ Jahmi òun nìkan láàrin kírun lẹ́yìn rẹ̀. Wọ́n ní limadha? Wọ́n ní fa innahu mu'attil, torí pé ẹni tó jẹ́ Jahmi yìí ó jẹ́ ẹni tó ṣe pé ìmá pa ìròyìn Allahu tì, kàkà kó fi ìròyìn Allahu rílẹ̀ kò ní fi rinlẹ̀, yóò pa tì, yóò fún ní túmọ̀ míì tí Allahu bá ròyìn ara rẹ̀ fóun lọ́wọ́. Òun mọ̀ pé á tá a bá sọ yìí pé Allahu lọ́wọ́, ó dàbí ìgbà pa ń fi ẹ̀dá àfiwé Allahu ni. Torí ẹ̀ta báyìí tó fún ní túmọ̀ mí àtúnṣe nǹkan mí ni yóò fẹ́ ká dákẹ́ lórí rẹ̀. Ó àtọ́lá sifati Allahi subhanahu wa ta'ala nìyẹn. Torí ẹ̀ Jahmiyu lélẹ̀ wọ́n lélẹ̀ òní kan lẹ̀ lè kírun lẹ́yìn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wáàsí tí bàbá wa ìmáàmù sì máa ń ṣe lórí mímbọ̀ àti tí wọ́n bá lọ síta, àti ìrí kan nínú rẹ̀ rí eléyìí tó ṣe pé yóò mú ká sọ wípé bóyá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n jẹ́ni tó ṣe, ìmáàmù àwọn àgbà l'Ógbómọ̀ṣọ́ wọ́n jẹ́ni tó ṣe pé wọ́n jẹ́ Jahmi. Àrí àjọpẹ́lẹ̀ kò sọ̀rọ̀ ń bẹ̀ bá wọ́n á sọ pé wa in sallayta khalfa, Ìmáàmù al-Barbahari ní sọ̀rọ̀ yẹ o. Wọ́n ní tó bá wá kírun lẹ́yìn Ẹni tó jẹ́ jahmiyu yẹn gan, fa a'id salatak, dá ìrun rẹ̀ padà. Wọ́n ní ọjà padà. Wọ́n ní wa in kana imamuka yawma al-jum'ati jahmiya wa huwa sultan fa salli khalfa. Wọ́n ní tó bá ṣe pé máàmù rẹ̀ tó jẹ́ aṣíwájú rẹ̀ nínú sọ́lá, tó bá jẹ́ni tó ṣe pé máa ń síwájú rẹ̀ ní ọjọ́ jùmọ̀ láti ṣe salatul jumu'a, wọ́n ní kó kírun lẹ́yìn rẹ̀. Wọ́n ní kó kírun lẹ́yìn rẹ̀ tó bá ṣe pé ẹni tó ní authority ni. Inú tí ó sì síyè méjì ń bẹ l'Ógbómọ̀ṣọ́, kàbí kí n sọ wípé ní gbogbo ilẹ̀ Yorùbá, òun náà ní wípé nílẹ̀ Yorùbá a gbà pé ẹni tí authority àwọn mùsùlùmí ń bẹ lọ́wọ́ rẹ̀, ìyẹn tí ó jẹ́ sultanul muslimin, tí sultan wà lọ́wọ́ rẹ̀, tí ń darí gbogbo àlámẹ̀rí àwọn mùsùlùmí, tó jẹ́ waliyul amr, òun náà lẹni tó bá jẹ́ ìmáàmù àgbà ìlú kọ̀ọ̀kan. Eléyìí kò sí ìyapa inú ń bẹ. Tí wọ́n bá sọ kí wọ́n fẹ́ ṣe nǹkan lù, ta ni wọ́n pè? Ìmáàmù àgbà ni. Torí ìmáàmù àgbà tiwa, àwọn ní sultanu tiwa, àwa tá a jẹ́ mùsùlùmí. Wọ́n á ní fasalli khalfa, kírun lẹ́yìn rẹ̀, wa a'id salatak, ṣùgbọ́n dáhùn ẹ̀ padà. Kí ló fà tó fi sọ bẹ́ẹ̀? Torí pé ìmáàmù rẹ tó síwájú rẹ yẹn jahmiyu ni, jahmiyu lòun, kò dàbí ẹni tí èsè jahmiyu. Wọ́n ní kó kí padà. Ẹjá wá wo hikima tí ń bẹ́ mi tí alimami al-Barbahari gan sọ. Ẹ̀rí kan sọ pé tó bá ṣe pé ìmáàmù rẹ yẹn ó jẹ́ jahmiyu, ó tún wá jẹ́ authority, kírun lẹ́yìn rẹ̀. Limada? Hikima wo ló wà ń bẹ̀ tí alimami al-Barbahari wò? Kí ni? Torí ẹ̀ maqasidu sharia ni wọ́n wò láàrin yẹn. Wọ́n wọ apá kan nínú àwọn maqasidu sharia ni. Òun náà ni wípé nítorí wípé tó o bá kí lẹ́yìn rẹ̀, àlàáfíà ńlá ó wà ń bẹ̀ fún ọ ju kọ́ ọmọ kí lẹ́yìn rẹ̀ lọ. Bọ́ tó o bá ti wá kí lẹ́yìn rẹ̀ lọ, túkí. Ìyẹn tó bá jẹ́ Jahmi. Ẹjá àmọ́ bọ́rọ̀ wọn bọ̀. Wọ́n ní wa in kana imamuka mina sultani wa ghayrihi sahiba sunna. Wọ́n ní tó bá wá ṣe pé ìmáàmù tiẹ̀ tí ń ṣáájú fún ọ nínú sọ́lá, ọba jẹ́ ẹni tí authority ń bẹ lọ́wọ́ rẹ̀, bí irú ìmáàmù wa Ògbómọ̀ṣọ́, wa ghayrihi, tàbí kèétí ẹsẹ̀ ni tí authority ń bẹ lọ́wọ́ rẹ̀, wọ́n wá ní irú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ sahiba sunna, tó jẹ́ ni tó ń ṣe sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam, tó ń tẹ̀lé orí pa anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní fasalli khalfa, kírun lẹ́yìn rẹ̀, wala tu'id salatak, ó sì gbọ́dọ̀ dáhùn rẹ̀ padà. Abala bíi ní bàbá wa ìmáàmù àgbà bọ́ sí o. Kọ́rọ̀ yìí wà lè yé dáadáa, torí kò tún ní yé báyìí. Ẹjá wo ọ̀rọ̀ àwọn olùmọ̀ eléyìí tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí, nínú àwọn olùmọ̀ tó ṣe pé wọ́n ń bẹ láyé nìsín, tó ṣe pé ọ̀rọ̀ wọn a sì máa ń lò láti fi sẹ̀rí, torí pé àwọn gbọ́ alkitabu wa sunna yìí, àwọn sì gbọ́ kí làwọn as-salafu salih kí ni wọ́n ṣe yìí. Ọ̀rọ̀ ta ni? Òun náà ni ta'liq al-Shaykh Salih ibn Fawzan al-Fawzan hafidhahullahu wa ra'ah. Ẹjá gbọ́n tí wọ́n wí lórí ọ̀rọ̀ al-Imam al-Barbahari. Ọ̀rọ̀ yìí a rí nínú Sharh Sunnah eléyìí tó bá ní ta'liq títí Sheikh Salih Fawzan, àwọ̀ àrí ní page 323, a rí ń bẹ̀ kálọ̀ wò kí ni tí Sheikh Salih sọ hafidhahullahu wa ra'ah. Wọ́n ní qawluhu, ọ̀rọ̀ tí Imam al-Barbahari sọ wípé was-salawatul khamsu jaiza khalfa man sallaita khalfa, kákìrún wákàtí márààrún ó tọ́ kó o kí lẹ́yìn ẹ̀yìn gbogbo ẹni tó bá kí, ọ̀tọ̀. Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ẹjá gbọ́n tí wọ́n wí o. Wọ́n ní hadhihi mas'alatul imamati fi s-salah, ọ̀rọ̀ yìí gẹ́ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ń pa yí pé ta ni ó síwájú fún wa, tó síwájú fún wa kírun nínú. Wa man alladhi yasihhu an yakuna imama, ta lẹni tó ṣe kó tiẹ̀ lálàáfíà gan tá a sọ yípo nǹkan ló yẹ kó ṣe máàmù fún wa. Ó dọ̀rọ̀ méjì. Walladhi la tasihhu imamatu, táwa lẹni tó sì jọ pé tó bá sì máàmù gan kọ̀ lálàáfíà kó sì máàmù fún wa. Ẹ̀rí pé bèrè mẹ́ta nù. Ó fẹ́ dàbí ìgbà pé challenge táwọn ọmọ ìyá wa yìí fún wa, Sheikh Salih Fawzan, àwọn ni wọ́n bá dá wọn lò. Ẹja agbọ̀n tí wọ́n wí. Wọ́n ní awwala, wọ́n ní lákọ̀ọ́kọ́ náà, idha kana al-imamu huwa as-sultan, tó bá ṣe pé ní tí ń ṣáájú fún wa nínú òun yẹn, òun gan náà lọ́ba, òun gan náà lẹni tó ṣe pé agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, òun lẹni tó ṣe pé ọ̀rọ̀ mùsùlùmí ìlú kan òun ni wọ́n kó lé lọ́wọ́. Tí wọ́n bá ń fẹ́ gbé kankan wá lù, òun ni wọ́n kọ́kọ́ wá, òun ní kí júmọ̀ fún wọn nínú ìlú, Gẹ́gẹ́ bí ti bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Ẹ̀rí pé kò bí ìgbà kan bá wa gbèlú ní kò sí bá wa gbèlú, ṣùgbọ́n bó dodo ti ṣe mẹ́rin nù. Wọ́n ní tó bá ṣe fẹ́ni tó ní authority lọ́wọ́ ni, ẹ máa gbọ́n tí wọ́n rí o. Wọ́n ní fahadha yusalla khalfa, irú eléyìí wà á máa kírun lẹ́yìn rẹ̀ o, á máa kírun lẹ́yìn rẹ̀ o. Wọ́n ní wọ́n á sọ̀rọ̀ kan tó wà very important kí wọ́n rí. Wọ́n ní duna nadharin ila ba'd mumarasati allati yakunu fiha ma'siyah aw mukhalafa ma lam yakhruj 'an ad-din. Wọ́n ní láì wo apá kan nínú àwọn nǹkan tó ṣe pé máa ṣe eléyìí tó ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ, tàbí ó kàn rárá ṣe bí kéèyàn yapa nǹkan, kéèyàn yapa ojú ọ̀nà kan, ìyapa ń bẹ bí tó ṣe, àní wo gbogbo ẹ̀ṣẹ̀ tó dá yẹn, àní wo ìyapa tó ṣe yẹn, lópin ìgbà tó bá jọ pẹ́sẹ̀ tó bá ṣe yẹn, ma lam yakhruj 'ani ddin, lópin ìgbà tí ò bá ti kú nẹ́ẹ̀sì Islam. Alhamdulillah. Ó túmọ̀ sí pé kò sí bí màmú ṣe lè tó kọ́ máa dẹ́sẹ̀ tó. Ọ̀rọ̀ yìí, Sheikh Salih Fawzan wọ́n ní kò kírun lẹ́yìn, yàtọ̀ sí wípé bóyá yóò bá ṣẹ̀ṣẹ̀ kan tí ó gbé kú nẹ́ẹ̀sì Islam. Alhamdulillah, bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọn ò dẹ́ṣẹ̀ kan eléyìí tá a lè fi sọ fún wọn wípé wọ́n ti kú nẹ́ẹ̀sì Islam, wọ́n yẹ ṣe káfìrí. Ṣùgbọ́n wọ tó ṣe pé ń kà fara gbogbo èèyàn ló wà mẹ́rin wá fún wa ìtọ́ sọ wọ́n di káfìrí tó fi sọ ipá lè kírun lẹ́yìn wọn. Tó ọ̀bà wa rí ẹ̀rí, wà dáná níjọ̀gbìn dàlùkìyàwó, wà máa ń tó ṣe níwájú Allah subhanahu wa ta'ala. Torí ẹ̀ ọ̀rọ̀ láńgbọ́ yìí, wọ́n ní ma lam yakhruj 'an ad-din náà, ó lè dẹ́ṣẹ̀ tó tọ́, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó dá lópin ìgbà tó ń tọ̀ wọn ò bá ti kú nú ẹ̀sìn, ó ń túmọ̀ sí pé mùsùlùmí wà kírun lẹ́yìn ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wá tó wá máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n ní li anna an-nabiyya amara bis-salati khalfahum. Ẹ̀rí báwọn ẹni ìṣáájú ṣe máa sọ̀rọ̀ nù, àwọn kì í sọ̀rọ̀ fẹ́nu, wọ́n fi ọ̀rọ̀ yẹn ti sí ọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní torí pé anabi sallallahu alayhi wa sallam ó pa wá láṣẹ wípé ká máa kírun lẹ́yìn wọn. Ẹjá wa gbọ́rọ̀ láti wọ́n wí lànà, ẹ máa gbọ́n tí wọ́n wí o. Li ajli jam'il kalima, torí pé kọ́rọ̀ wa lè ṣọ̀kan. Àbí ń tàjà sí náà kọ́nù nígbà tí ìwọ́n ń tẹ tó ọ̀bá kírun lẹ́yìn ìmáàmù wa tí wọ́n dá tiẹ̀ lẹ̀, tó wọ́n ń sọ fún wa yí pé kò tọ́ ká ṣe sọ̀láàtì lẹ́yìn ìmáàmù wa, ìwọ́n lọ dá tiẹ̀ lẹ̀. In tó ń ṣe yẹn, ó fẹ́ tú ọ̀rọ̀ àwa mùsùlùmí kánú, ó fẹ́ já ṣọ̀kan. Wọ́n ní li ajli jam'il kalima, kọ́rọ̀ wa lè ṣọ̀kan ni. Ẹ̀wọ̀n bí wọ́n ṣe sọ̀rọ̀ nígbà kan bá a dòlù wa. Torí ẹ̀ wọ́n ní wa adami tafarruqi, bákan náà ká má lè pín yẹlẹyẹlẹ ní. Torí pé tí wọ́n bá ní òkí ń bì, òkí ń bì, òkí ń bì, ibi ló ti lọ kí wọ́n náà lọ dá tiẹ̀ lẹ̀, á pín yẹlẹyẹlẹ. Wọ́n á ní famahma kana indahu mina dhunub. Wọ́n tún wá rí pìtì ọ̀rọ̀ yẹn. Wọ́n ní bó ti lè wù kí ẹ̀ṣẹ̀ ó wà lọ́dọ̀ ìmáàmù yẹn tó, wal ma'asi, àbáwọn àṣìṣe kan tó ṣe, ma lam yasil ila haddil kufr, lópin ìgbà tí ò bá ti dé gbèdéke tá sọ ipò ti di kèfèrí. Ó sì lè rẹ́rìí mú wáyé pé màmú wa káfìrí ni wọn, tó o bá sọ bẹ́ẹ̀ ọ̀daràn. Wọ́n á ní fa innahu yusalla khalfa, tí ò bá ti ṣe bẹ́ẹ̀ o, á máa kírun lẹ́yìn rẹ̀. Wọ́n tuntun yìí, wọ́n ní min ajli jam'il kalima, àníṣe kí ló yẹ tàbí ló kírun lẹ́yìn rẹ̀? Torí pé kọ́rọ̀ wa lè ṣọ̀kan, kọ́rọ̀ wa lè ṣọ̀kan lọ́nà tó pé yàpọ̀ ní òní wáyé láàrin wa. Wọ́n ní khususan, wọ́n ní pàápàá jùlọ fil juma'i wal a'yad, láwọn jumu'a, aljumu'a jam'u jumu'a, ní àwọn jumu'a jumu'a jumu'a, ọgbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé wàá máa kírun bẹ́ẹ̀. Bákan náà wal a'yad, àtàwọn ọdún bí a nìsín, irú nìsín nílùú wa àti ma'id eléyìí tá a ti máa ń kírun, tí mọ́mú àgbà ti máa ń kírun fún wa. Gbọ́ wá sọ pé kírun lẹ́yìn mọ́mú àgbà mọ́, ó tún wá bí wá léèrè pé ká fún wọn léèrè lórí wípé ìtọ́ tọ́ ká fi lè kírun lẹ́yìn wọn, ọmọ kò tayọ ní àlànà. Wọ́n ní fil jumu'i, wọ́n ní khususan fil jumu'i wal a'yad, pàápàá jùlọ láwọn jumu'a jumu'a jumu'a, ó kírun lẹ́yìn ìmáàmù yẹn. Kódà kọ́ máa dẹ́ṣẹ̀ lópin ìgbà tó bá jọ pẹ́sẹ̀ tó dá yẹn kì í ṣẹ̀ṣẹ̀ tó lè mú kó nù ẹ̀sìn Islam ni wọ́n bá wa sọ̀rọ̀ yìí o. Wọ́n ní wa kadhalika fil fara'id, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni níbi àwọn salawat tó jẹ́ ọ̀ranyàn, á máa kírun lẹ́yìn rẹ̀.
Wọ́n yí wa in kana waliyul amri jahmiya, wọ́n tó bá yẹ pé ní tí àlámẹ̀rí mùsùlùmí ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn, tó bá lọ jẹ́ni tó ṣe pé ọjọ́ jahmiyi, wọ́n ní fa innaka tusalli khalfa, òun gan ó tún kírun lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n kí ló kàn sí? Wa tu'idu salatak, ìwó kan dáhùn ẹ̀ padà ní ìmáàmù wo ìṣiṣẹ́ jahmiyi. Ọ̀rọ̀ yẹn clear, kò dàrú. Sheikh Salih Fawzan wọ́n tún wá sọ yí pé thaniyan, ọ̀rẹ́ lè tìyànjú máa wípé gbogbo wa àgbà láìsí apẹnu láàrin wa pé bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ o, mùsùlùmí ni wọ́n. Tó bá wá fẹ́ sọ wípé tó fẹ́ against ń ta wí, wà wá jáde wá, wà wá pèrè wá fún wa pé káfìrí ni wọ́n, ká lè mọ ibi tó dó sí, wà pẹ̀lú wa, ṣùgbọ́n mùsùlùmí ni wọ́n. Tó bá tí wọ́n bá sì jẹ́ mùsùlùmí, ẹ̀rí ló ti gbọ́ yìí wípé á kírun lẹ́yìn wọn. Torí àwọn tó wá tẹ̀síwájú, wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, idha kana al-imamu al-fasiqu ghayra sultan, tó bá ṣe pé ìmáàmù ọlọ́jẹ́ pòkí èèyàn, bọ̀ pòkí èèyàn tó jẹ́ yẹn kìí ṣẹni tó ní authority lọ́wọ́, kò lọ́tọ́rìtì lọ́wọ́. Wọ́n ní fahadha mahallu khilafin bayna al-ulama'i ala qawlayn, eléyìí gan ni ìyapẹnu wà láàrin àwọn olùmọ̀ nípa rẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ méjì, Sheikh Salih dínkù ni ọ̀rọ̀ tó wà lórí rẹ̀ bí mẹ́fà tó márùn-ún táwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam sọ pé òkè o, ẹni tó bá tiẹ̀ jẹ́ al-Imam al-Fasiq tó jẹ́ pò kí èèyàn, tí a lè ṣe sọ láti lẹ́yìn náà bá lè ṣe, tá a bá tiẹ̀ ṣe gan, ṣe sọ láti wá lálàáfíà bí ò lálàáfíà? Ká mú díẹ̀ wá ń bẹ̀, kárọ̀ ka àwọn ọ̀rọ̀ oríṣiríṣi bá bí bírú àwọn tíra Bidayatul Mujtahid wa Nihayatul Muqtasid títí Ibn Rushd al-Hafid abàmbẹ̀ rahimahullahu ta'ala. Àwọn ọ̀rọ̀ pọ̀, ìbọ̀rọ̀ méjì ni wọ́n mọ̀, ọ̀rọ̀ méjì ni wọ́n mọ̀ pé a lè kí, a lè kí, ọ̀rọ̀ méjì kẹ́là, ọ̀rọ̀ tó wà lórí rẹ̀ ó lé ó tó bí márùn sí mẹ́fà lọ́kànú Bidayatul Mujtahid. Torí ẹ̀ nínú Bidayatul Mujtahid yìí gan kásáré tọ́ka rẹ̀ síbẹ̀, ìbẹ̀mẹ̀ pé al-fasiq, gẹ́gẹ́ bí Ibn Rushd ṣe sọ, ó ní ikhtalafu fi imamati al-fasiq, àwọn àfáà ṣe ìyàpẹ̀nu pa pé ẹni tó jẹ́ fásik tó lè síwájú. Káwọ́kọ́ sàlàyé ta ni wọ́n pè fásik lábẹ́ òfin ṣẹ̀ríà, tá là ń pè pòkì yẹn. Ẹni tá ń pè pòkì yẹn, òun lẹni tó ṣe pé ó jáde kúrò lábẹ́ ìtẹ̀lé Allah, kàkà kó tẹ̀lé Allah, kò tẹ̀lé Allah. Kí ló ṣe jẹ́? Bi fi'li kabira, bóyá ó dẹ́ṣẹ̀ ńlá, bí ká ló ṣe zina, àbọ̀ páyàn, àbó ṣe ọ̀kan nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, dúnà al-kufr, ẹ̀ṣẹ̀ ńlá yẹn ó wá kéré sí kó ṣe kèfèrí, aw asarra ala saghira, tàbí ètò ṣe pé dún ní mọ́ lórí ẹ̀ṣẹ̀ kékeré, ẹ̀ṣẹ̀ kékeré ní máa dá, kò túbá kó mẹ́ẹ̀. Wọ́n ní irú eléyìí ní fásik, tí wọ́n pè fásik. Ẹ̀rí pé wọ́n tún pè káfíìr, wọ́n pè káfíìr o. Ní tí gbogbo wá sì gbà òun náà ní pé tí ẹ̀ bá ṣe bídà, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ó sì lè sọ fún wa ẹ̀ṣẹ̀ ńlá ni, ó sì lè sọ fún wa pé gbogbo bídà wípé kúfúrù ni, ìwọ náà di tẹkfìríyà nìyẹn. Eléyìí ó wà nínú tíra lóríṣiríṣi táwọn afá sálàyé. Torí ẹ̀ Al-Imam Ibn Rushd al-Hafidh rahimahullahu ta'ala wọ́n sálàyé nínú tíra àwọn tí mo tọ́ka yín sí yìí, wọ́n sálàyé bẹ́ẹ̀ pé àwọn afá sí ìyàpọ̀ ẹnu nípa imamatul fasiq gan. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní faraddaha qawmun, àwọn kan dá padà, wọ́n ní rárá, ọ̀tọ̀ kí fásíkò síwájú fún wa nínú sọ́lá bí itlaq láì yan, wa ajaza qawmun bí itlaq, àwọn kan tiẹ̀ gbá wọlé, wọ́n ní agbá wọlé láì yan, ebi fásíkò sáà tí ó bá sá ti ṣe kèfèrí, ẹ ṣe sọ láti lẹ́yìn rẹ̀. Ọ̀dà ó ní wa farraqa qawmun bayna an yakuna fisquhu maqtu'an bihi aw ghayra maqtu'in bihi, àwọn kan tiẹ̀ ṣe ìyàtọ̀ láàrin tó kó ṣe pé ìṣepòkì eléyìí tó ṣe yẹn, bóyá ìṣepòkì yẹn, ìṣepòkì eléyìí tó ṣe pé àmọ̀dájú ni tàbí ìta àmọ̀dájú. Tún lọ ka wà báwọn ọ̀rọ̀ mi bẹ̀. Ṣùgbọ́n náà àwọn ọ̀rọ̀ kan hàn eléyìí tó ṣe pé láwùjọ wa táwa máa ń sọ méjì ni. Ìgbà tó ṣe pé ojú kan ni wọ́n fi ń kéwú, ó rí nàríta, ọ̀rọ̀ kan lọ ń tẹ̀lé, ọmọ pé àwọn ọ̀rọ̀ mi wà, àwọn masáìlú mi wà tó ṣe kọ́rọ̀ pọ̀ lórí ẹ̀. Torí ẹ̀ ló fi jọ pé ó bùkátà kárí nàríta kárí táwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam sọ, ó ṣe pàtàkì púpọ̀. Gẹ́gẹ́ bí Fadilatul Mufti ṣe sọ lọ́jọ́ kan, ká má máa jẹ́ni tó ṣe pé ojú kan láàmà fi kéwú.
Ojú kan ló wà. Tó bá ti wá rẹ́ nìkan tó khalafa rẹ̀, pàápàá jùlọ lórí àwọn al-masail al-fiqhiyya, ó wà bẹ̀rẹ̀ ó yarí. Yóò tún ṣe al-masail al-aqdiyya, ó yarí. Eléyẹn ní àbùkù ni ó túmọ̀ sí pé òdo ìní túmọ̀ sí nígbà tó ṣe pé tó bá rí, tó bá jẹ́ ní tó ṣe pé ojú kan ló fi ń rí náà, pàápàá jùlọ nínú ọ̀rọ̀ fiqh yìí. Ó ṣe pàtàkì púpọ̀ ká má máa fojú kan rí náà. Ọ̀rọ̀ pọ̀, mélòó la fẹ́ sọ? Ṣùgbọ́n kí n sáré sọ ń sókí lórí imamatul fasiq yẹn. Tá a bá lọ tá a bọ̀, ọ̀rọ̀ táwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam sọ pípọ̀ dọ́gba jù, òun náà ni pé ká tó kírun lẹ́yìn ẹni tó jẹ́ fasiq nǹkan, yàtọ̀ sí pé ìmáàmù àgbà wa wọn yìí sí fasiq. Jẹ́ ń fún ọ lẹ́rìí lórí ẹ̀ kó má di pé mò ń sọ̀rọ̀ lẹ́nu lásán. Lọ́ka tíra Salatul Jama'a títí Sheikh Muhammad ibn Salih Al-Uthaymin ọ̀bù rahimahullahu ta'ala, in tí wọ́n sọ mẹ́ ẹja kà. Wọ́n ní alqawlu sahih alladhi la shakka fihi anna as-salata tasihhu khalfa al-fasiqi walau kana zahira al-fisq. Wọ́n ní ọ̀rọ̀ tó dọ́gba tó lálàáfíà, eléyìí tó ṣe pé kò sí èméjì ń bẹ, òun náà ni pé ká kírun lẹ́yìn ẹni tó jẹ́ pòkí èèyàn, ká kírun lẹ́yìn rẹ̀, ìrun tá a bá kí lẹ́yìn rẹ̀ lálàáfíà, kódà kó ṣe pé ẹni tí máa ń gbé ìwà pòkí rẹ̀ hàn. Wọ́n lọ́rọ̀ tó dọ́gba nù sẹ́wọ̀n káwọn ò sì ní sọ̀rọ̀ lásán. Wọ́n ní wa dhalika bidalilayni athariyyin wa nadari. Wọ́n ní ẹ̀rí méjìlá ní lórí rẹ̀ tá a fi sọ̀rọ̀ yìí. Ẹ̀rí kan wà eléyìí tá mú wá láti inú alkitabu wa sunna, ẹ̀rí kan wà eléyìí tá mú wá tó ṣe pé làákàyè lájọ gbé sí àjọ wò báyìí, gẹ́gẹ́ bí ìṣe sí Sheikh Muhammad ibn Salih al-Uthaymin, báwọn ti ṣe máa ń ṣe nu. Nínú àwọn ẹ̀rí tí wọ́n mú wá lórí pé ọ̀rọ̀ táwọn wí òun ni ọ̀rọ̀ tó dọ́gba jù, òun náà ni ọ̀kẹ́ yìí sáwọn náà wọ́n wí, ọ̀pọ̀ náà àwọn olùmọ̀ tí wọ́n wí. Nínú ọ̀rọ̀ yẹn, òun lọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó sọ wípé ya ummul qawm aqra'uhum li kitabillah, ẹni tí ó máa síwájú ṣe sọ̀láàtì fáwọn èèyàn, òun náà lẹni tó sì kó bá mọ Kùránì kejì. Aqra'uhum li kitabillah khilafun bayna al-ulama, tí èsè kékeré mélòó la fẹ́ kà mẹ́ nínú lórí ìtumọ̀ rẹ̀, kí làgbọ́yé rẹ̀, túmọ̀ táwọn fẹ́ mú bẹ́ẹ̀, wọ́n lẹ́ni tó mọ Kùránì kejì òun ni ó síwájú, òun ni ó síwájú ṣe sọ̀lá fáwọn èèyàn. Naam, òun ni ó síwájú ṣe sọ̀lá fáwọn èèyàn. Ẹ rí i pé gbogbo gbogbo mùsùlùmí ló kó sínú tó bá ti lè ní ìròyìn ẹ̀ là ní tí Sheikh Sọ́ọ̀lì fi sẹ̀rí nù, àtàwọn àdísì mi tí wọ́n fi sẹ̀rí eléyìí tí ò níye mélòó la fẹ́ kà. Ṣùgbọ́n eléyìí tèmi ò mú bẹ́ẹ̀ tó ṣe pé ó fẹ́ ṣe déédéé ọ̀rọ̀ tí à ń sọ yìí, òun náà ni wípé nígbà tí wọ́n fẹ́ lu èrí làákàyè, ẹja gbọ́n tí wọ́n wí. Wọ́n ní amma dalilu nadari, wọ́n ní ẹ̀wá rí ẹ̀rí títí làákàyè, kájọ gbé yẹ̀wò báyìí, kájọ gbé yẹ̀wò pé bò ló ṣe rí gan, só ti ẹ̀yẹ kákírun lẹ́ni ẹni tó jẹ́ pòkí gan àbí òyẹ ẹni tó ṣe pé ó wú ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n kìí ṣe kèfèrí ló ṣe, tó tọ́ kákírun lẹ́yìn rẹ̀? Wọ́n ní kúlù, wọ́n ní fanaqul, àwọn sọ pé kullu man sahhat salatuhu sahhat imamatu. Wọ́n ní gbogbo ẹni tá a bá ti lè sọ yí pé tó bá kírun irun rẹ̀ lálàáfíà, àti sèmáàmù fún wa náà lálàáfíà. Bẹ́ẹ̀ ni Sheikh Salih sọ, Sheikh Muhammad ibn Salih al-Uthaymin, bẹ́ẹ̀ ni wọ́n wí rahmatullahi alayhi. Wọ́n ní wala dalila ala tafriq bayna sihhati as-salati wa sihhati al-imama. Wọ́n ní kọ̀ wá sẹ́rí kan tá a lè fi ṣe òpinya láàrin wípé bóyá ìrun rẹ̀ ó lálàáfíà o, àbí wípé ìṣe ìmáàmù rẹ̀ ní sọ̀láàtì fún wa ó lálàáfíà, kò sẹ́rí. Wọ́n á sọ̀rọ̀ kan tó yá ẹ̀ lẹ́nu. Wọ́n ní lópin ìgbà tó bá ti jẹ́ni tí ń ṣe sọ̀lá, á kírun lẹ́yìn rẹ̀. Wọ́n ní fa kayfa la usalli wara'a. Bàbá wọn sọ bẹ́ẹ̀ pé à kí ni ó wà mú mi wá kírun lẹ́yìn rẹ̀ gan, bó ṣe jẹ́ fásitì gan, kí ni ó mú mi má kírun lẹ́yìn rẹ̀? Yàtọ̀ sí pé ìmáàmù wo jẹ́ ogun táwọn yìí o bọ̀ wọ́n ṣàlàyé mà ní. Wọ́n ní li annahu yaf'alu ma'siyya, ṣé nítorí pé ní wọ́n ń dẹ́ṣẹ̀ òun máa fi wá sọ yí pé nkírun lẹ́yìn rẹ̀, torí pé wà ma'siyatuhu ala nafsi, ẹ̀ṣẹ̀ tí ń dá yìí, ẹ̀dá kò ta ni wọ́n fi ìyà rẹ̀ jẹ, ta ni wọ́n bi léèrè, ebó wọn náà wọ́n bi léèrè lọ́kànú salatul jama'a. Ìyẹn péjì 116, 116 and 118 wà bá ń bẹ̀. Torí ẹ̀rẹ́ túmọ̀ sí pé ìmáàmù wa, ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́, ìyẹn Fadilatu Doctor Yunus ibn Talha, mùsùlùmí ni wọ́n. Kódà mùsùlùmí tí wọ́n tún jẹ́, Wọ́n tún wà nínú àwọn ẹni tó ṣe pé pèpè sí súnà Nabi Muhammad sallallahu alayhi wa sallam, kódà min ahli sunnati wal jama'a, pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀. Tó bá fẹ́ takò wá jáde, torí pé lọ gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Ṣé tá bá jẹ́ ahli sunna wal jama'a, ó ní ká má ṣàṣìṣe mọ́? Tá bá jẹ́ ahli sunna wal jama'a, ó túmọ̀ sí ipa ti di ma'sumun. Tó bá sọ ipa di ma'sumun, àwọn míì wà dẹ́ndé bí ọlẹ́rẹ̀. Ǹjẹ́ ṣé tí ẹ̀ bá ṣe bídà kan péré, ṣé ó ti yọ̀yọ̀ kó nínú ahli sunna wal jama'a? Tó bá sọ bẹ́ẹ̀, wàá yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n jẹ́ olùmẹ̀sì Islam, wàá yọ wọ́n kó nínú ahli sunna wal jama'a. Ìwọ gan wàá yọ ara rẹ̀ kó nínú ahli sunna wal jama'a. Alimami Nawawi rahimahullahu ta'ala, àṣìṣe tí wọ́n ṣe ń kọ́. Alimami al-Hafiz ibn Hajar al-Asqalani, àṣìṣe tí wọ́n ṣe ń kọ́, bó tilẹ̀ jẹ́ pẹ̀lú tàwọn ọ̀gbá. Torí ẹ̀, kéèyàn ò ṣe bídí àkàngàn kò tí ì mú kó nínú ẹ̀sìn Islam. Bákan náà, tá bá tún bọ́ sọ́dà ilmul jarh wa ta'dil, ká bọ́ síbẹ̀, ìyapọ̀ ẹnu ìmọ̀ wáyé láàrin àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam, nípa jarh gbà mí. Eléyìí tó ṣe pé ẹlòmíì ó lè wòyàn báyìí, ojú tó bá fi wòyàn kó wọ́n wò pé á ẹni yìí lọ́dọ̀ tèmi oníbídà ni. Kí lè wò pé rárá, kìí ṣe oníbídà. Wọ́n tó bá kọ́ mọ̀ yé ké tó yí ọ dáadáa, wàá rí fáwọn olùmọ̀ àmọ́ sí ìyapọ̀ ẹnu lórí rẹ̀. Ó kálukú sì di in tó bá dì mú bẹ́ẹ̀, torí pé kò sí ìlzáàmù bẹ́ẹ̀. Ìwọ lè wò pé bídà ni, èmi ò wò pé kìí ṣe bídà pẹ̀lú ilé, torí pé mìzáàmù tèmi fi wọn bídà tiẹ̀ ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni tí wọ́n ń ṣẹlẹ̀. Mọ́ ń gbà tó ọ̀nàjú tó tíra ọkọ̀ jáde wá ọ̀rọ̀ sọ̀rọ̀ eléyìí kọ́ máa jẹ́ nàṣíhà. Torí ẹ̀, bàbá wa ìmáàmù àgbà lú Ògbómọ̀ṣọ́ ni wọ́n, mùsùlùmí ni wọ́n. Nígbà wọn tó wá jẹ́ mùsùlùmí min ahli sunnati wal jama'a, lẹ́ni tó tó wá ń pèpè sí tawhid, wọ́n ń pèpè sí pé ká pa ẹbọ tì, ká di ìsìn Allahu lọ́kan ṣoṣo, ká dì mú. Sọ fún mi, ìmáàmù wo ní jáde tí ń sọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá yìí? Sọ fún wa, torí ẹ̀rí la kó wáyé o, mélòó la fẹ́ sọ? Ẹja tún mú díẹ̀ wá ń bẹ̀. Nínú àwọn ẹ̀rí tó tún fi ilẹ̀ pé ìmáàmù wa wọn tó ní ìmáàmù, kásáré wọnú fiqh. Òun náà ní pé àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam, ìyẹn àwọn fuqaha, wọn láwọn májẹ̀mú eléyìí tó ṣe kí wọ́n fi máa ń mọ̀ pé ní yìí ó lè ṣáájú fún wa nínú ẹ̀sìn Islam. Màá fún wọn ní tírà eléyìí tó súnmọ́ tó lọ yẹ̀wò. Òun náà ni al-Qawanin al-Fiqhiyya fi Talkhis Madhhab al-Malikiyya ti Ibn Juzay al-Kalbi al-Ghirnati rahmatullahi alayhi. Tírà tó súnmọ́ tó wà láwù àrọ́wọ́tó gbogbo wa ni. Bákan náà, tírà Irshad as-Salik ila Ashraf al-Masalik fi fiqh al-Imam Malik títí Allama Shihab ad-Din Abdurrahman ibn Askar. Kálọ̀ wo nínú tírà ẹlẹ́ẹ̀kejì tí mo dákọ̀ yẹn, kálọ̀ wo page 42, tírà alákọ̀ọ́kọ́, kálọ̀ wo page 17, àbámbẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí nípa àwọn ṣurutul ìmáàmà, àwọn májẹ̀mú eléyìí tó ṣe pàbí sọ pé nìyí ó lè síwájú fún wa ṣe sọ̀lá nínú ẹ̀sìn Islam. Nínú àwọn májẹ̀mú yẹn, òun náà ní pé kó jẹ́ mùsùlùmí. A sì mọ̀ pé la khilafa fi dhalika wípé ìmáàmù wa mùsùlùmí ni wọ́n. Tó bá ní wọ́n ṣe mùsùlùmí, jáde wá. Bákan náà, wọ́n tún sọ pé kó bàlágà, àwọn alamatul bulugh nínú fiqh, ilé òkú bùkátà káyà lọ síbẹ̀. Bákan náà, al-aql, kó jẹ́ ẹni tó ní làákàì. Adúpẹ́ fún Allah, ẹni tó ní làákàì ní máàmù wa. Bákan náà, ọkùnrin ni wọ́n, wọ́n tún jẹ́ onídéédé, ẹni tó di súnà ní sallallahu alaihi wasallam mú lódì wọn bá gbára wọn ṣe mọ́, wọ́n dì mú. Bákan náà, al-ilm, ìmọ̀ tún wà. Onímọ̀ mu wo onímọ̀ àbí ọ̀dà jáde wá challenge wọn. Ọmọ kí wọ́n nímọ̀, wàá mọ̀ kí wọ́n nímọ̀, because kò easy kéèyàn gba doctorate, kọ́ ọ di doctor tí wọ́n fi wá ya ẹnu ẹ tó fi wá sọ yìí pé ọ̀ ń bá ìmáàmù wa sọ̀rọ̀ tó wà ń pe àfa àkọlá àìlẹ́kọ̀ọ́ nù, ìwà ìlẹ́kọ̀ọ́ ni. Ad-Doctor Yunus ibn Talha, torí pé àwọn agátá wà lójú ọ̀nà mímọ̀ yìí, ó rò pé easy ni kéèyàn gba master, kó ṣe magister, kó tún gba doctorate jẹ́ fún ọ ní méjì báwọn, kò easy. Ká tó wá sọ yìí pé alákọ̀ọ́kọ́ téèyàn ọ̀kọ́ gbà kéèyàn tó gba level méjèèjì yẹn kó tó gbà eléyìí táwọn ń ṣe lọ́wọ́, lọ sí al-Jami'atul Islamiyya, ká lọ kọ́ tẹ̀lé wa lọ wàá gbà síbi tí wọ́n jókòó, ó rò pé tí nímọ̀ kálá torí bẹ́ẹ̀, torí ẹ̀ kò easy. Ìwọ náà lọ sí kọ́ ọmọ bó ṣe rí tó. Torí ẹ̀, ad-Doctor Yunus ibn Talha, ìmọ̀ ń bẹ fún wọn, ìmọ̀ ń bẹ fún wọn bó ti ṣe rí nù. Tó bá fẹ́ mọ̀ fún wọn ní máa jáde wá. Bákan náà, nínú àmájẹ̀mú tí wọ́n fi ilẹ̀ òní al-kafa'a, Kí o kójú òṣùwọ̀n láti ṣe nǹkan, kí competency wà fún wọn. Ẹ dákun, ṣé competency kò wà fún bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bí? Ó wà. Ààyè ó borí mímbàrí, wọ́n ń sọ̀rọ̀ nípa tawhid. Ẹ̀rí ó tún níwàásí kan tí wọ́n tún ṣe láìpẹ́ yìí nípa nawaqidul Islam, àwọn nǹkan eléyìí tó ṣe pé tí má yọ̀yàn kó nẹ́ẹ̀sì Islam, tí ó bá Islam èèyàn jẹ́. Sọ fún mi, ìmáàmù wo ló sọ lórí mímbàrí nílẹ̀ Yorùbá yìí? Torí àwọn ń gbìyànjú agbára wọn, wọn ni kọ́ lọ túnra rẹ̀ ṣe o. Torí ẹ pẹ̀lú àlàyé yìí, ó fi ń rinlẹ̀ fún wa pé bàbá wa ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn ẹ̀rí tá ti kó wà, mùsùlùmí ni wọ́n, kọ́dà min ahli sunnati wal jama'a, ahli sunna wọn tí wọ́n sì jẹun, kò túmọ̀ sí pé kí wọ́n má láṣìṣe. Tí ọba kan ti fẹ́ pàṣìṣe wọn, ìwọ ni kọ́ lẹ́kọ̀ọ́ tó mọ bó ṣe pè wọ́n sí ẹni tó bó ṣe pè wọ́n sí àkíyèsí, ìwọ ni kọ́ lẹ́kọ̀ọ́ rẹ̀. Bákan náà, a tún fi rinlẹ̀ fún wa wípé ìmáàmù ni wọ́n, eléyìí tó sì kó gbogbo ẹni tó bá ṣe sọ láti lẹ́yìn wọn pẹ̀lú àwọn ẹ̀rí tá ti kó wa díẹ̀ la kó wa yẹ̀rí pọ̀ o. Torí ẹ̀, ẹni tó bá ṣe sọ láti lẹ́yìn wọn, irun rẹ̀ lálàáfíà, ó lálàáfíà.